Nítorí ìjà ilé, ọba àlàyé méjì wọ ara wọn lọ kóòtù ní Kwara. Sísìn fíìmù bíi àṣà àwọn olóyìnbó tí kò ṣeé wò tán ní ọ̀rọ̀ awuyewuye ìjà ilẹ̀ tó ń lọ lọ́wọ́ nílé-ẹjọ́ májísíréètì kan nílùú Ìlọrin láàrin Ọba Ẹlẹ́jù tìlú Ẹ̀jù, Ọba Matthew Ìdòwú Ajíbóyè àti ọba tìlú Ọlọ́ba ti Ìsàlẹ̀-Ọba, Ọba Alhaji Moruf Afọláyan Adébáyọ̀ dà báyìí pẹ̀lú bí fọ́nrán fídíò ṣe ṣàfihàn bí àwọn olùpẹ̀jọ́ Ọba Ajíbóyè ṣe rán àwọn jàǹdùkú kí wọ́n máa lu Ọlọ́ba tí wọ́n sì yẹ̀yẹ́ rẹ̀ lásìkò tí adájọ́ ní òun fẹ́ẹ́ wo fọ́nrán fídíò ọ̀hún. Nínú fídíò náà ni àwọn jàǹdùkú ti lọ́ọ́ ká Ọlọ́ba àtàwọn alátìlẹyìn rẹ̀ mọ́lẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní pariwo wọ́n lù ú lórí ẹ̀sùn pé òun ló wà nídìí rògbòdìyàn tó ń wáyé nínú ìlú. Aláròye gbọ́ pé nílùú Ẹ̀jù kan náà ni àwọn méjèèjì wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó yá ni àwọn Ọlọ́ba ya kúrò lára Ẹ̀jù tí wọ́n sì ń jẹ́ Ọlọ́ba ti Ìsàlẹ̀-Ọba léyìí tí wọ́n ní àwọn ti dá dúró tí wọ́n sì ti ní ọba tiwọn. Ohun tá a gbọ́ pé ó ṣokùnfà awuyewuye ọ̀hún ni pé Ọba Ẹlẹ́jù tìlú Ẹ̀jù, Ọba Matthew Ìdòwú Ajíbóyè ta ilẹ̀ bàbá àwọn Ọlọ́ba tó sì ní ọba òun bá lórí ohun gbogbo làwọn Ọlọ́ba bá yarí pé àwọn kì í ṣe ará Ẹ̀jù mọ́ ni wàhálà bá bẹ̀rẹ̀. Ọba Ajíbóyè wọ́ ọba Ọlọ́ba tìlú Ọba Ìsàlẹ̀ lọ sílé-ẹjọ́, ṣùgbọ́n ẹ̀rí fídíò tú àṣírí bí ọba Ẹ̀jù ṣe ní kí wọ́n máa lu Alhaji Moruf Afọláyan tó jẹ́ ọba Ọlọ́ba tìlú Ìsàlẹ̀-Ọba tí wọ́n sì ń fà á láṣọ ya léyìí tí wọ́n ní ó tako òfin ilé wa. Bákan náà ni fídíò tún ṣe àfihàn bí wọ́n ṣe ní kí olórí ẹbí ilé Ọlọ́ba, ìyẹn Ramon Ọmọnìyí, dọ̀bálẹ̀ pẹ̀lú tipátipá tí wọ́n sì ń sọ̀rọ̀ burúkú sí i. Lẹ́yìn tí wọ́n wo fídíò ọ̀hún tán ni adájọ́ Muhammad Adams gba fídíò náà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2024 yìí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.